Ẹni mo ní.
Wọ́n ní kí n sọ wípé.
Ẹni mo ní.
Ẹsẹ̀ wàá dàbí gbàtẹ́ nǹkan lẹ̀kùn awo báyìí, ẹ̀ ọ̀rẹ́ wọn bá fẹ́ kan lẹ̀kùn awo yẹn gbẹ̀ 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 ni.
Gbẹgbẹgbẹ kọ́ nìyẹn.
Kí wàá ní?
Gbẹgbẹgbẹgbẹ rí gbẹgbẹ gbẹgbẹ.
Gbẹgbẹgbẹgbẹ rí gbẹgbẹ gbẹgbẹ.
Ẹ má jẹ́ ní kí ẹ jójo.
Ah, irọ́, ẹ má jẹ́.
Ńgọ
Ẹ ńgọ́gọ́ náà.
Ngọgọ náà ngọ.
Gọ́gọ́gọ́ ńgọ́.
Ngọgọ ngọ. Ẹ̀yin aráalé, ẹ̀yin fáǹsì wa.
Àwò.
A kí yín.
Akínyìn o, àṣeyín pẹ̀lẹ́.
Ṣe rí wọn ní kì bá ṣe pa ìkú láyé ni. Àbàbà Muhammadu, àbàbà Muhammada, Jésù gan àbàbà.
Ṣẹ́rí bàbá Jésù, àjọ máa máa jókòó báyìí, tájọ máa máa jẹun ni.
Tó bá jẹ́ pé a kì í kú láyé ni.
Ṣẹ́tẹ̀ níbi tèmi tiẹ̀ máa lọ, ọ̀dọ̀ ìyá Jésù lè máa wà. Torí mo mọ̀ pé ìyá yẹn ìyá dáadáa ni.
Wàláhì tàláhì.
Mama.
Ẹ kàn lọ́mọ jẹun bẹ́ẹ̀ lọ́wọ́ ìrọ̀lẹ́.
máa lọ́ máa jẹun Lọ́wọ́ ìrọ̀lẹ́. Kọ́ ló ń ṣàánú.
Ṣe rí.
Èmi kọ́kọ́ tiẹ̀ mo fẹ́ sọ kété ní ìgbé kìíní. Mi ò ní ọ̀dọ̀ ìyá Jésù lèmi máa wà, mi ò ní lọ ọ̀dọ̀ Joseph bàbá.
Ṣé tó bá yẹ pé Ṣé èsì torí pé bàbá Mohbad ń jẹ́ Joseph?
Bẹ́ẹ̀ ni. Èrò kì í ṣe bẹ́ẹ̀. Ó ṣe jẹ́ gbogbo ẹ ṣe dùn náà. Ó ṣe jẹ́ gbogbo àwọn Joseph bíi káfíńtà bíi káfíńtà.
Wọ́n sọ bẹ́ẹ̀ pé fáwílà ń Jésù ní bàbá Joseph tẹ̀ sọ yẹn náà. Joseph tẹ̀ sọ yẹn
Joseph ti bí ìfẹ́ bàbá Mohbad náà jó.
Kápẹ́ńtà làwọn náà.
Kápẹ́ńtà làwọn Tí mi ò ṣe fẹ́ lọ sọ́dọ̀ wọn tó yẹ pé ọ̀dọ̀ Mary ìyẹ́ ẹ̀ ni màmá wà gbogbo ìgbà nìyẹn.
Joseph náà ni wọ́n.
Torí wọ́n máa ní a máa lọ gbégi, ká máa lọ gbégi gbogbo ìgbà ni. Ìjọba mi ṣe fẹ́ lọ sọ́dọ̀ tiwọn. Ẹ wo.
DJ Babjé.
Ẹ bàbá.
Ẹ sọ fáwọn èèyàn ẹni mo láti dé sórí ètò.
Ẹ̀yin èèyàn, wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ pa màá ti dé sórí ètò báyìí.
Ẹni mo ní ìbáṣepá ìkúláyé ni àbàbá Muhammadu, àbàbá Muhammada.
Ẹ wọ́n ní kárí pé a kì í kú ni, ó yẹ ká bá Muhammadu káàbí ká bá Muhammadu ẹ Muhammadu kí lè pè é? Muhammadu.
Muhammad ti yé wọn, wọ́n ṣàṣọ pé Muhammad náà lè ń sọ.
Muhammad.
Ẹ wá ní mo sọ pé Jésù gan àbàbà.
Wọ́n tún ní àbá bá Jésù.
Ẹ wá ní mo sọ fún ọ pé.
Ẹ bọ́ tẹ́ ṣe mọ̀ pé tá a bá bá Jésù náà, àtúbà Fáráò náà.
Ẹ àjọba wọn náà ni àwọn èèyàn kan gan bẹ láyé ń sìn tí wọ́n ju ti Fáráò lọ.
Òótọ́ dẹ̀ nílò.
Wọ́n bá ní ta ló pa Jésù?
Bẹ́ẹ̀ ni mọ́mẹ́ni.
Júdásì náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Júdásì náà tún wà ń bẹ̀. Ẹ dúró, tó bá yẹ pé èèyàn ń kú lóòótọ́ o. Tẹ́lílé àwọn Júdásì. Tẹ́lílé àwọn Júdásì yẹn.
Àwọn tọ́ọ̀gì ó tiẹ̀ ti ya lọ.
Àwọn àgbà ń bẹ̀ o.
Àwọn tọ́ torí wọn ó gbèjà Jésù. Àwọn tọ́ọ̀gì ó ti yà lọ lé àwọn Júdásì pé ṣé ọ̀fẹ́ wọ́n bi léèrè pé ṣé wá ṣé ọ̀fẹ́ ṣòfò ni.
Òfin òfẹ́ so ṣé o tún wá rówó gidi gbà tó wo ń tọ́ fún ẹ.
Tó ibi tí mo fẹ́ fàyọ tí mo fi sọ pé tó bá ti pa ìkú láyé.
Bẹ́ẹ̀ni.
Àbàbà Muhammadu, àbàbà Muhammadu ni pé ṣe rí àwọn fáǹsì tiwa. Tí mò ń rí ẹ̀yin ò rí ni.
Ẹ mọ̀ pé ohun tí àgbà bá rí lórí ìjókòó, ọmọ kékeré bíi tiwa, wọ́n ní tá a bá gun ìrókò, ká gun kí ìrókò, a lè má rí bọ̀ ìmọ̀ àwọn kìíní yẹn pé irọ́
tẹ̀sí rí náà ni ibà àjọ fojú rí bí ṣe ń lọ náà ni.
Ọdún náà
ẹ rí i pé tá a bá ní àwòlẹ̀ káwé ẹnu ọkọ, èrò kọ́ la kójọ síbi.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn èèyàn.
Èèyàn.
Ṣe ń pé ẹ̀rí bòmíì wọ́n á kàn wọ́ra wọn jọ bíi nígbà tí ẹranko kan kóra wọn jọ.
Èṣù.
But lọ́dọ̀ tiwa, Ọlọ́run fún wa ní àwọn èèyàn tó jẹ́ onílàákàyè.
Bẹ́ẹ̀ ni, àwọn tí mọ̀ wọ́n pé.
Tí mọ̀ wọ́n pé, tó jẹ́ pé àwọn gangan ń ṣe ìyá àti bàbá fún wa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń fún wa nímọ̀ràn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń tọ́ wa sọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá dẹ̀ gbé ètò dé, wọn àjọ ń fòye gbé, àjọ ń fòye digest ẹ̀.
Àjọ fìlà káyè Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
A tún máa ń sọ pé nínú ẹbí tiwa, àwọn iṣẹ́ bí olùsí o.
Àwọn oúnjẹ bí olòṣì. Àṣẹ bí olòṣì.
Ẹbí olówó òun lẹbí wa.
Olóríire.
Àwọn ìyá Àwọn ìyá dáadáa sì pọ̀ rẹpẹtẹ.
Alálùbáríkà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ làwọn bàbá dáadáa náà pọ̀ ọdún.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìyá pọ̀ yan bàbá lọ.
Ẹ ṣe mọ̀ pé ṣọ́ọ̀ṣì náà.
Ok, tọ́nà ìyá pọ̀ yan bàbá lọ.
Like always, àwọn ìyá ló máa ń pọ̀ jù ní ṣọ́ọ̀ṣì jù.
Ẹ já lọ kí gbogbo wọn tó ti wọlé sórí ìlà.
Ẹ jẹ́ kí gbogbo wọn o, Aláàjì.
Ẹni mo ní gbogbo ẹni tó bá ti wọlé pátá la máa kí o.
Wọ́n ní gbogbo ẹni tó bá ti wọlé báyìí pátápátá la máa kí porogodo gbìṣ.
Ẹni mo ní ẹni tó ṣẹ̀ ń wọlé gan-an á tún kí wọn.
Wọ́n ní ẹni tó bá tiẹ̀ ṣe ẹ̀ ń dẹ́sẹ̀ wọlé gan.
Ẹ láwọn àáfàá ní.
Àwọn àáfàá ní pé ẹni tó bá ṣẹ̀ ń dẹ́sẹ̀ wọlé a máa kí wọn.
Ẹni mo ní pọ̀rọ̀ kan jáde, wọ́n ní àwọn ìdí kan tí wọ́n lọ́ fà tí Ṣèyí Mákindé òfin tí Ìforíyọmí àti Queen Naomi lẹ̀. Ẹni mo ẹ jẹ́ n sọ̀rọ̀ tán.
Ẹ sọ tán, ẹ sọ tán, ẹ sọ tán, ẹ sọ tán.
Ẹni mo ní ẹ taari ẹ̀ sí wa, a fẹ́ sọ fún ọ.
Àwọn bàbá wa sọ wípé wọ́n ní gbogbo ìdí kan àti ìdí kejì lórí gbogbo nǹkan tí ṣé ìdí nìkan ni a lè fi ṣe kínní.
Orí kan àbórí kejì.
Ìdí Arere àbí di.
Ẹni gbogbo òdì ni, gbogbo òdì ni kíkà.
Wọ́n ní ìdí kan àti ìdí kejì àti ìdí kẹta tí Mákindé ò ṣe tí ì fi Oríyọmí lẹ̀ àti Queen Naomi, wọ́n ní gbogbo ẹ̀ báyìí la fẹ́ yànnàná.
Queen Gẹ́gẹ́ bá a ṣe gbọ́.
Gẹ́gẹ́ bá a ṣe gbọ́.
Ẹ wá ní mo ní kó kálukú ó farabalẹ̀ o.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé
Ẹ̀yìn ṣe tí n bá ti wí ẹ mọ̀ ẹ ń parọ́ mọ́ mi nìyẹn.
Mo ti ń parọ́ báyìí.
Ẹ ti ń parọ́ báyìí.
Ẹ ṣe mọ̀.
Ẹ̀yìn ṣe hùn.
Tẹ́yìn bá gbé lóhùn òkè, èmi ń gbé lóhùn lẹ̀ ni.
Ẹ gbé bí n bá ṣe ń gbé.
Wọ́n ní kí n máa gbé báwọn bá ṣe ń gbé.
Etí n bá wí ẹ gbọ́dọ̀ sọ.
Wọ́n ní táwọn ò bá sọ, mi ò gbọ́dọ̀ sọ.
Ẹni mọ́lá kí hàn fáǹsì wa káàbọ̀.
Wọ́n ní kí n sọ wípé ẹ kí àwọn fáǹsì pé ẹ kú lé o.
Ẹ ṣé ẹ ti mú rọ́ọ̀ṣì yìí tán?
Ikọ̀ nǹkan náà ní same thing ni.
Ṣé ẹ ti mú tán?
Ó ti fẹ́ tán.
Ṣé èsì pé ọkàn yín wà ń bẹ̀?
Ọkàn mi fẹ́ wà ń bẹ̀ ní àmọ́.
Wọ́n gbé lọ náà, ẹ wá ẹsẹ̀ ní ẹ̀mú.
Ìrọ̀, ẹ jẹ́ kó wà bó ṣe wà.
Ṣé
Bẹ́ẹ̀ ni.
Kí gbogbo ètò máa lọ.
Ẹ jẹ́ kí gbogbo ètò máa lọ bó ṣe Kò sí nǹkan kan.
Ṣé ò ní sí nǹkan mi? Ẹ ti fẹ́ mọ dáyà já mi.
Yìnyín dáyàjà yín, aláàjì.
Mo ti rò pé mo máa wá já sí báyìí Ọlọ́run.
Irọ́, aláàjì.
Tó ẹ̀yin aráalé.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀, ẹ̀yin aráalé o.
Ẹ sọ fún wọn pé ẹ ń bá ti ń wọlé sórí ìlà kan máa forúkọ ránṣẹ́ o.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wọlé sórí ìlà, àwọn bàbá wa ní kẹ́ máa fi orúkọ ránṣẹ́.
Ẹni mo láà fẹ́ kí wọn láti fi lè fẹ̀mí ìmoore hàn sí wọn.
Wọ́n ní kí n sọ fún yín wípé Ẹ má èyí tí má tún pariwo jù.
Ẹgbẹ́ òkè, ẹgbẹ́ òkè, ẹgbẹ́ òkè. Ẹ pa, ẹ pa, ẹ pa.
Ẹ̀yin lẹni ń pa o.
Kò gbọ́dọ̀ pọ̀ jù sá.
Àwọn bàbá wa ní.
Kò wálé díẹ̀ díẹ̀.
Kó tún wálẹ̀ báyìí.
Kó wá díẹ̀.
Ẹ máa yí fọ́lùmù ni.
Ẹ jẹ́ máa yí òkè. Ọ̀yà ọ̀yà.
Àwọn bàbá wa ní ẹnikẹ́ni tó bá ti ń wọlé kó máa forúkọ ránṣẹ́, nítorí pé a fẹ́ kí gbogbo yín pátápátá Lórí ètò yìí.
lórí ètò. Ẹ wá ní mo ní pé tíṣẹ́ ò bá ti pẹ́ ni.
Wọ́n ní kí n jẹ́ kẹ́ mọ̀ pé tíṣẹ́ ò bá ti pẹ́ ni, Èèyàn kan ò gbọ́dọ̀ pẹ́ iṣẹ́ o.
ẹnìkan ìpẹ́sẹ́. Ǹjẹ́ ẹ̀ pé great grandma wa l'Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fi ẹ̀sùn kàn wá.
Wọ́n ti fẹ̀sùn kàn wá báyìí. Kí ló la ṣe?
Èébú lọ̀rọ̀ náà sì jọ lọ́dọ̀ tiwọn.
Kí ló la ṣe?
Wọ́n lá sọ pé wọ́n lá mọ́ sọ pé àpèkólókó mọ̀ roko, àpèkólódò ọmọ lòdò.
Mọ́ròdò, bẹ́ẹ̀ ni.
Wọ́n nígbà míì àwọn àdá wọn jókòó, àdìjà àwọn olóko, àwọn ò ní lòdò, àwọn máa retí wa.
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé àwa a ti fi síwájú pé a ní kólókó má roko.
Ẹ̀yin ẹ máa lo oko, ẹ sábà gbọ́ wa lọ.
Ẹ ṣáà máa gbọ́ wa lọ ni.
Tó a kí gbogbo àwọn èèyàn pé wọ́n káàbọ̀.
A kí gbogbo yín o.
Ẹ jẹ́ á fi ẹsẹ̀ kan péré nínú méjì ká sáré polówó ọjà ìṣẹ́jú kan.
Pátápátá. Ló ní sharp sharp. Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tá a bá ti polówó ọjà tán, a máa wá kí àwọn tó ti wọlé ni o.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Tá a bá ti wá kí àwọn tó ti wọlé tán, a bá bẹ̀rẹ̀ ètò ní rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni. Ló ní ràbájì gan.
Ló ní ràbájì gan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ á kọjá lọ sí iléeṣẹ́ OEA, iléeṣẹ́ tó jẹ́ pé ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún.
Ló jẹ wọ́n lógún o.
Ẹ jẹ́ á gbọ́ nǹkan tán ní fún wa.
Bẹ́ẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún.
Bẹ́ẹ̀ ni o.
Níléeṣẹ́ OEA tó ẹ tó kí àwọn èèyàn wà.
Ẹ jẹ́ ká máa fi àsìkò yìí ká máa fi kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá wípé ẹ kú lé o, torí ẹ kú lé báyìí là ń kí ara lé, ẹ káàbọ̀ là ń kérú ọ̀nà, torí wípé A ti lọ, a ti dé. Abala kejì tá a wà yìí ni wọ́n ń pè ní ṣó láyà.
Torí a máa tú gbogbo ẹ̀.
A máa tú gbogbo ẹ̀, àmọ́ gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, a ò béèyàn kankan, a ò dẹ̀ ní k'anybody pé kó bá a rán èèyàn níṣẹ́ pé kó bá wa búyàn. Advice ni a fẹ́.
Àgbékalẹ̀ ni, àjọsọ ni.
Bẹ́ẹ̀ ni bàbá ṣe gbé kalẹ̀ gẹ́gẹ́ bí n tíyàwó sọ nínú ètò àkọ́kọ́, wọ́n náà wọ́n wọbì kan tó jẹ́ wípé wọ́n tún ń ṣépè. Àwọn wá ru ọ̀rọ̀ yẹn wípé arọ tó ń dáràn.
Ọrùn ẹlẹ́sẹ̀ méjì ní
Ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ méjì, àwọn tó wà níbi tó wà tábà tún ń dáràn, wọ́n tún tì í síwájú sí ni.
Àwa tá à ń fẹ́ kí wọ́n bá wa fi èèyàn wá lẹ̀, tá a dẹ̀ tó wá ń ṣépè pé kò ní dá fẹ́ ní báyìí torí pé kò ṣe nǹkan.
Yọ wá lẹ̀. Tá a tún wá ń ṣépè.
Ẹ dákun, ṣé ìgbà tẹ wá ń ṣépè fún yẹn, inú rẹ̀ àwa dùn?
Ẹni yẹn Ẹni yẹn á tún lọ ra padlock, á tún fi kún padlock ni o. So àgbékalẹ̀ wa, mo kú mọ̀ pé àwọn èèyàn wa already, àwọn èèyàn tó jẹ́ wípé a lè sọ tí kò nídìí ká wàá sọ tí wọ́n bá fẹ́ ṣe fún wọn, wọ́n mọ nǹkan tó tọ́, wọ́n dẹ̀ mọ ohun tó yẹ. Àwa fàsìkò yìí, gẹ́gẹ́ bíi wípé ó jẹ́ pé ètò àkọ́kọ́ tèmi rèé nínú ọdún 2025.
ọdún, ẹ fẹ́ fún ọ lẹ́bùn ọdún Mo ṣe bẹ́ẹ̀ fẹ́ 29.
29, kí ló dé sáà tí yà wà ní future nìyẹn.
Ìgbà ní president tó wọlé sórí òye gan, ìjọba ẹ ti parí nìyẹn.
Ah, ẹ fẹ́ kó yìnbọn pa mí, kó tí jẹ́ kankan rárá.
Inú òbí ni.
Àwa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọdún ti bẹ̀rẹ̀ báyìí. Lágbára Ọlọ́run ọba, ìbànújẹ́ kò ní mọ̀ọ́dẹ wa.
Àmì á jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí ìlà, ẹ tètè bá wa fi orúkọ ránṣẹ́ báyìí.
Ẹ forúkọ ránṣẹ́ o.
Bí a ṣe fẹ́ máa kí àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ̀yin tẹ́ bá wo lórí YouTube.
Ah, ẹ̀yin ẹ má wulẹ̀ forúkọ ránṣẹ́ o.
Ẹ má ti forúkọ, má yẹ gbàtà Alájí bá ti
Ẹ̀yin tẹ́ bá padà wò lórí YouTube, a ti sọ fún yín pé ètò tá a ti parí lẹ́yìn ń wò.
Bẹ́ẹ̀ni.
But ìgbà tá à ń ṣètò yẹn lórí rédíò, àwọn kan náà ń gbọ́ lọ́wọ́ táìmù yẹn báyìí báyìí báyìí, irúgbà tá à ń ṣe.
Tẹ́ bá wá fẹ́ join.
Tẹ́ fẹ́ máa gbọ́ ètò yẹn lásìkò tá à ń ṣe, ẹ má gbàgbé, ẹ lọ sórí fóònù yín. Ẹ̀yin tẹ́ ń lo Android phone, ẹ lọ sórí Play Store. Ẹ̀yin tẹ́ ń lo iPhone, ẹ lọ sórí App Store. Ẹ̀yin méjèèjì, ẹ lọ download QH Radio. Tẹ́ bá ti download ẹ̀ tán, ẹ ti rí logo wa yẹn, green àti red. Òun ló wà ń bẹ, green and red náà fi design ẹ̀. Tẹ́ bá ti download ẹ̀ tán, tó bá ti ń di aago 1 ọ̀sán Ghana time, ẹ wá check Ghana time sí àsìkò ibi tẹ́yin wà, 1 p.m. Ghana time. Láti gbà yẹn kẹ́ ti tan rédíò yín, àtìgbà yẹn wá sísàlẹ̀, òun la fi máa ń ṣe àwọn ètò wa. Ẹ já sáré lórí ọ̀fẹ́ yẹn kí a fi kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti wọlé sí orí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọdún bó ṣe yẹ kí n ṣe òun lélẹ̀, ṣùgbọ́n Lọ́lì Màmá fún mi ní ìmọ̀ràn kan. Ìyẹn matron wa. Lọ́lì Màmá fún mi ní ìmọ̀ràn kan. Bá a ṣe ń sọ̀rọ̀ lénìí, Lọ́lì Màmá, àwọn náà kọ́kọ́ wọlé sórí ìlà. Ìyẹn matron wa.
Matron
Àwọn náà kọ́kọ́ wọlé, ṣùgbọ́n wọ́n wá sọ fún mi pé ọ̀rọ̀ kan wà tó gba ìfura o. Wọ́n ní lásìkò tá à ń ṣe oore fún wa yìí, àwọn ò ní fẹ́ kí n máa kọ́kọ́ kí àwọn, káwọn èèyàn má máa rò pé torí pé Lọ́lì Màmá ṣe nǹkan kan ló fà á tán fi ń kọ́kọ́ ń kí wọn. Wọ́n ní kí n dákun, kí n má máa kọ́kọ́ kí àwọn níbẹ̀rẹ̀. Ẹ wo orún sì tá a bá ní ká ṣe ní normal way bó ṣe wà.
Bẹ́ẹ̀ni, ẹni lọ́kọ́kọ́ wọlé.
Lọ́lì Mama Matron wa, àwọn náà kọ́kọ́ wọlé, but wọ́n ní tó bá ti rí bẹ́ẹ̀ ń gbà míì, kí n dákun, kí n kọ́kọ́ kí gbogbo àwọn èèyàn míì, pé káwọn èèyàn má fojú sáwọn lára pé àtórí nǹkan tí Lọ́lì Mama ṣe. Ẹ jẹ́ ká wá tẹ̀lé bẹ́ẹ̀. Ẹ wá já padà sórí ẹni tó wọlé kàn, Mr Bashir láti Belgium.
Ah, Mr Bashir.
A kì í pẹ́ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ láti Belgium.
Àyà mi ti jágbà tẹ̀sí ah.
Irú àmọ́ Irú àmọ́ kí wọn náà ni.
Mo ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó báyìí lẹ́rù ni. Ẹ̀rù yín ń bà mí.
Láti Belgium ni.
Ọkàn mi ò fẹ́ balẹ̀ pẹ̀lú tẹ̀ ń sọ.
Ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀, Àlàyé.
Ó ti yé mi nígbà tí ní kò balẹ̀, ó ti.
Ẹ jẹ́ kó balẹ̀.
Bákan náà la wá kí Mr Ọpẹ́yẹmí láti Real Madrid.
Láti Real Madrid.
Ní Spain.
Ní Spain ni o.
Ẹni mọ́lá kí ẹ káàbọ̀.
Wọ́n ní kí n sọ fún yín pé ẹ káàbọ̀.
Ẹni mọ́lá kí Mr Seun káàbọ̀ látàgége Nàìjíríà.
Mr Seun láti Agége, Agége lọ̀gá wà, àwọn bàbá ní akínyìn o.
Àwọn bàbá ò dákó pàgége lọ̀gá wà o.
Ẹ ikọ̀ nǹkan náà
Kò jọra wọn, àlàgége làwọn wà ní tiwọn.
Wọ́n ní Agége lẹ́yìn gangan wà.
Ẹ ṣe ta lè tó à ń bọ̀lẹ̀ tó ti arọ̀ ọ̀gá kan tí ń bẹ lágége.
Ó dà, kò sọ́gà lágége mọ́ gbà yẹn.
Ẹni mo ní kán mọ́ bínú pé mistake lẹ ṣe.
Gbogbo ọ̀gá ti lọ sùn.
Àwa kí mọ̀mọ́ yányán.
Yányán, akímọ̀mọ́ yányán, torí sẹ́rí yányán yẹn.
Bẹ́ẹ̀ni.
Ah,
Ẹ tí ó bá fẹ́ jẹ fine.
Ẹni tí yóò fẹ́ jẹ Bẹ́ẹ̀ ni.
Ó ní bẹ́ẹ̀ yóò tún ṣe tún pè yẹn. Torí èèyàn gbọ́dọ̀ ṣe jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Aki Chief Mrs Adébọlá Harrison Ọbáfẹ́mi, mọ̀mọ́ yèyé mòfin QH Radio yẹn.
Harrison Yèyé mòfin QH yẹ́nyẹ́.
Aka ambassador wa, ambassador káàbọ̀ láti South Africa.
Láti South Africa, bàbá.
Ìpè wọn káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ akí Alájà Bùnmi o.
Alájà Bùnmi.
Ìyá tó bí ìyá àwọn boys.
Boys.
Àtúwá kí àwọn boys fúnra wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
fúnra ara wọn Sórí ètò.
Ẹni mọ́lá akígbógun mi.
Gbógun mi, akínyìn o, bàbá.
Akígbógun mi gbogbo lé o.
Bẹ́ẹ̀ni.
Mr Benjamin, akígbógun mi gbogbo lé pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ Bàbá.
Bákan náà, akí ọmọ tí láti Amẹ́ríkà.
Ọmọ tí Láti Amẹ́ríkà, ẹ káàbọ̀.
Àwa kí àwọn tìlú chinchin Mr Rafiu Ismaila láti China.
Ah, àwọn ti China nù. Ismaila. Akínyìn, bàbá.
Adẹ̀kí Mr Bashiru náà káàbọ̀ láti France.
Akínyìn o.
Ẹ ṣí gan ni.
Àwọn ti Savasa Flare nìyẹn.
Ǹjẹ́ tí ẹ bá wá ń gbọ́ báwọn èèyàn mi bá tún ṣe ń wọlé sórí ìlà, á mọ̀ kí wọn.
Bẹ́ẹ̀ni. A máa máa kí wọn.
Àwọn point kan ń bẹ tí wọ́n fi ránṣẹ́.
Wọ́n ní wọ́n fi àwọn point kan ránṣẹ́ o.
Ẹ gbé sókè díẹ̀.
Wọ́n ní wọ́n fi àwọn point kan ránṣẹ́. Ah, mo ní máa fàágùn ni, àbí kí n sọ di àyà ní kí n bẹ̀rẹ̀ sí ní fà.
Ǹjẹ́ ẹ mọ̀ pé Governor Ṣèyí Mákindé sọ̀rọ̀ kan
Kí ló wí?
ní nǹkan bí ọjọ́ 5, 6 sẹ́yìn? Wọ́n ju bọ́ǹbù kan sí gbòòrò.
Bẹ́ẹ̀ni.
Kí náà jù ta? Wọ́n ní àwọn èèyàn kan bi àwọn léèrè wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn táwọn èèyàn fi kú tán tẹra wọn pa. Wọ́n náà sọ pé ṣe bírú ẹ̀ ṣẹlẹ̀ ní Àbújá àti Anambra.
Anambra, bẹ́ẹ̀ni.
Gómìnà dẹ̀ sọ ń bẹ̀ wípé Ọ̀yọ́ State lọ́dọ̀ táwọn, kò ń ṣàbújá, kò ń dẹ̀ ṣe Anambra. Nínú ẹ̀rí àkọ́kọ́ tó wá fi ránṣẹ́ sí wa, wọ́n láwọn nǹkan kan jáde níbi tó ti sọ pé kẹ́ ẹ wá gbọ́ àwọn ìdí kan tí gómìnà ò fi fi Oríyọmí àti Queen Naomi sílẹ̀. Wọ́n ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ẹ̀yin èèyàn wa, ẹjọ́, mo fẹ́ kẹ́ ẹ bá wa tẹ́tí sọ̀rọ̀ yìí o, sódà tá a bá ṣojú òpó lẹ̀ ń tẹ́ ẹ bá rí sí i, ẹ lè láǹfààní
Ṣe àlàyé.
láti ṣíà ẹ̀ pẹ̀lú wa, ẹ dẹ̀ láǹfààní láti bá wa dá sí i, torí pé ẹ̀yin náà ni agbọ́kànlé tá a fi gbé gbogbo ẹ̀ wá sórí ètò. Alákọ̀ọ́kọ́ ni pé àwọn tó sọ̀rọ̀ yìí, wọ́n lọ fẹ́ pè wá sákìyèsí kan. Wọ́n ní lára ìdí tó fi jẹ́ pọ̀n tí ó ṣẹlẹ̀ sí nìbàdàn wọ́n ń láti kojú ilé ẹjọ́ ni pé ọmọdé, ọmọ kéékèèké àwọn náà kú nìbàdàn. Wọ́n láwọn tàbújá àti tanambra, àgbàlagbà ni wọ́n, ọmọdé làwọn tó kú nìbàdàn. Wọ́n ní ìyẹn jẹyọ kan. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé àwọn èèyàn rí póríyọmí súnmọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìpínlẹ̀ Ọ̀yọ́.
Pé bó dẹ̀ ṣe súnmọ́ yẹn, gómìnà fẹ́ ṣọ́ra àwọn tó jẹ́ political opponent ẹ̀ kán mọ̀ lọ lo pé ṣe bẹ́ẹ̀ ni báyìí súnmọ́, nǹkan báyìí dẹ̀ ṣẹlẹ̀, kó máa di pé yóò ru ẹrù ẹlẹ́rù, yóò fà tiẹ̀ dání.
Lọ́wọ́.
Wọ́n lẹ́lẹ́kẹta ń bẹ̀, kò sẹ́ni tí ó mọ̀ pé Naomi, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti fira wọn sílẹ̀, ìyàwó Ọ̀ọ̀ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Tí gómìnà bá túlẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn political opponent rẹ̀ ó sọ pé ṣé torí pé ó ti jẹ́ ìyàwó Ọ̀ọ̀ni ló fi fílẹ̀? Wọ́n ní wọ́n á lò ó against rẹ̀. Ẹ̀ẹ̀kẹrin, wọ́n ní gbogbo gómìnà tó bá ti fẹ́ kú ní ipò, wọ́n máa ń ṣọ́ra, pàápàá jùlọ ní Ọ̀yọ́ State, wípé gbogbo àwọn governors tó bá fẹ́ fi ipò sílẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra kó má jẹ́ pé ìwọ̀nba eléyìí, sáà kejì ẹ̀ ló ń ṣe lọ yìí, kó má jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí náà máa fi tag ẹ̀ pẹ̀lú orúkọ burúkú pé gbà táwọn ọmọ kúnjó ní kíni nǹkan tó ṣe. Wọ́n ló ṣeé ṣe kó jẹ́ pé orúkọ rẹ̀ ló ń sá fún. Bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan pé mummy wa kan sọ pé platform kan wà, wọ́n ń ṣépè fún gómìnà, tóun gan bá gbọ́ àárò pé ó tiẹ̀ ti dáa, ọ̀ya ẹ mọ̀ ṣépè lọ. Meanwhile, àwọn tó ń ṣépè, mọ̀lẹ́bí wọn kọ́ làwọn tó wà lẹ́wọ̀n. Wọ́n kàn tó ń kó bá ẹ̀ tó wà bẹ́ẹ̀ ni. Wọ́n ní lára ìdí yẹn náà fi wá sọ pé gbogbo gómìnà tó bá ti fẹ́ kúrò ní ipò, wọ́n ṣe àpẹẹrẹ débi pé lásìkò former governor Alao Akala of his blessed memory, ó máa ń ṣètò pé ká máa fáwọn ọmọ lóúnjẹ lọ́sàn-án tán bá jáde school.
Àlàó Akálà.
Ó dàbí free meals àbí
Pé oúnjẹ ọ̀sán.
Oúnjẹ ọ̀sán ṣá.
Ní lunch.
Pé tó bá ti jáde kan fún wọn ní lunch. Wọ́n lọ́jọ́ kan, ìkànnú àwọn ọmọ yẹn wá jẹun, inú bá rún, ọmọ bá kú. Níta fi kẹ́nu bo Àlàó Akálà tó fi kúrò nípò nìyẹn. Wọ́n ló likely kò jẹ́ pé Ṣèyí Mákindé second term ẹ̀ ló ń ṣe lọ, kó mọ̀ jẹ́ pé ó ń sá fún orúkọ ẹ̀ pé kán mọ̀ tag òun pẹ̀lú orúkọ burúkú, kó mọ̀ di pé ṣé torí pé Oríyọmí súnmọ́ àbí torí pé Queen Naomi jẹ́ ìyàwó Ọ̀ọ̀ni tẹ́lẹ̀, kó wá fi kó bá ara rẹ̀ àtàwọn ọmọ títí ẹ̀. Wọ́n níyẹn wà ń bẹ̀. Bákan náà wàá rè eléyìí náà wá sọ pé ó burú jù. Wọ́n ní ká fòye gbé. Wọ́n ní ká fòye gbé. Eléyìí lọ́wọ́ fẹ́ jọ nǹkan táwọn èèyàn ń sọ. DJ Babs J, kẹ́ ẹ lè mọ́ tẹ́ máa dá sí.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀karùn-ún yìí, wọ́n ní nínú petition tí wọ́n wá kọ yẹn, wọ́n ní wọ́n kọ orúkọ àwọn ọmọ kan síbẹ̀. Kò ń ṣe orúkọ gbogbo àwọn ọmọ tó kú ni wọ́n kọ.
tó kú
Wọ́n náà kọ orúkọ àwọn ọmọ kan síbẹ̀. Àfàìmọ̀ kò mọ̀ jẹ́ pé àwọn èèyàn kan tó já àwọn olówó, tó já àwọn ọ̀tá, wọ́n ti dọ́gbọ́n lọ sponsor àwọn ọmọ tàwọn èèyàn kan, kó jẹ́ pé àwọn èèyàn gangan ló wá gbẹ́jọ́ ọmọ tí wọ́n dìde. Wọ́n náà list orúkọ àwọn ọmọ kan sínú petition yẹn. Ọmọ 35 ló kú bọ̀, kò ń ṣe gbogbo orúkọ ọmọ 35 ni wọ́n ní wọ́n kọ síbẹ̀. Wọ́n náà kọ orúkọ àwọn ọmọ kan síbẹ̀. So definitely àwọn ọmọ tán kọ yẹn, wọ́n ní àfàìmọ̀ kó má jẹ́ wípé àwọn kan ti sponsor àwọn òbí àwọn ọmọ yẹn pé wọ́n fẹ́ ṣe ẹjọ́ lórí ọmọ wọn tó kú. Gbogbo tí wọ́n kàkàlẹ̀ yìí, tìsàlẹ̀ yẹn ló fẹ́ lágbára jù.
Tó fẹ́ lágbára jù.
Wọ́n lórúkọ àwọn ọmọ kan ó wà nínú petition, kò ń ṣe gbogbo orúkọ. Wọ́n ní àfàìmọ̀ kò mọ̀ jẹ́ pé àwọn olówó kan ti lọ wá àwọn òbí àwọn ọmọ yẹn kan pé ẹ gbé ẹjọ́ dìde lórí àwọn ọmọ yìí.
Lórí àwọn ọmọ yìí.
Àwọn ọmọ tó kọ orúkọ yẹn, wọ́n lè mọ̀ ju márùn àbí mẹ́fà lọ, inú yẹn bíi 35.
Bẹ́ẹ̀ni.
Tó àwọn ìdí tí wọ́n kà kalẹ̀, wọ́n láwọn ìdí yẹn làwọn rò pé ó fà á tí gómìnà tí ò fi tí ì ṣe nǹkan kan. Tó ẹ jẹ́ á gbọ́ látọ̀dọ̀ tí yín ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé.
Alhaji.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Alhaji.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Alhaji 50-50.
Ẹ bá mọ owó.
Ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ tó sanwó fún mi.
Ẹ̀yin sanwó kọ́ ẹ̀ ń pè mí.
Bẹ́ẹ̀ni.
Ẹbí mi lẹ̀ ń pè.
Mo ń pè yín, mo kí yín ni.
Ẹ mọ̀ kí mú gbà yẹn.
Ah, ọ̀dà.
Ẹ mọ̀ kí mú. Ọkàn mi ní sọ fún yín kẹ́ ẹ mọ̀ kí mú.
Ọ̀dà, mi ò kí yín mọ́ báyìí.
Àwa nìyẹn.
Ẹ́ẹ̀, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Alhaji, ó ti di bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀. Ọ̀rọ̀ tí gómìnà Mákindé tá a bá ní kí nǹkan tiẹ̀ kọ́kọ́ yọ láàrin yẹn. Torí wípé lóòótọ́ under territory Governor Mákindé ló ti ṣẹlẹ̀, which is Ọ̀yọ́ State, ní Ìbàdàn to be precise, tó jẹ́jẹ́ wípé tí wọ́n bá máa béèrè anything,
ọwọ́ gómìnà náà ti máa béèrè.
ọwọ́ Gómìnà ló ti máa béèrè pé kí ni tẹ́ ẹ rí sí tó ṣẹlẹ̀ lọ́jọ́ báyìí, ọjọ́ báyìí, ọjọ́ báyìí.
Àbí bo lẹ wà nígbà tó ń ṣẹlẹ̀.
Nígbà tó ṣẹlẹ̀. Hey, relationship tó dẹ̀ wà láàrin Alhaji Oríyọmí Hamzat àti Governor Makinde, mi ò rò bí a relationship tí ó jẹ́ wípé bóyá wọ́n níyàn kankan sínú àwọn méjì níra wọn sínú àbí nǹkan kan. Normal relationship náà ni pé ọmọ ìlú àti ẹni àkọ́kọ́, fine, wọ́n lè jọ rẹ̀ẹ́, wọ́n lè jẹ́ normal normal. Ìyẹn ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣe gbọ́. There is no any special thing attached. Then mo rántí nǹkan kan tó jẹ́ wípé ìgbà tí Governor Ṣèyí Mákindé tó ń ṣe campaign ẹlẹ́ẹ̀kejì, tí n bá rántí dáadáa, Alhaji Oríyọmí Hamzat náà bá wọn campaign.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá wọn campaign. Definitely governor máa mọ Alhaji Oríyọmí Hamzat dáadáa.
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí ẹ tó tiẹ̀ ń campaign fún.
Fún.
Bí ò tiẹ̀ rántí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan kan dẹ̀ wà tó jẹ́ wípé wọ́n máa mọ̀ ń pa wọn, but mo like Lọ́dọ̀ tèmi, mo sì kọ́ like step tí governor take.
Ok, akí Alájà Dáúdù, ìyá àdínní wa QH Radio, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ìyá àdínní. Mo like step tí wọ́n take yẹn pé wọ́n ò fẹ́ kó fi di pé wọ́n side èèyàn kan, because governor lè decide pé ẹ lọ tú wọn lẹ̀.
Pé à ebi kìkan nìkan tú wọn lẹ̀, ọ̀yá ẹ tú wọn lẹ̀.
Ẹ tú wọn lẹ̀.
Wọ́n dẹ̀ tú wọn lẹ̀ náà nìyẹn.
Wọ́n dẹ̀ tú wọn lẹ̀ náà nìyẹn. Ẹ gbogbo nǹkan tẹ bá fẹ́ máa bí wọn, ẹ jẹ́ kó máa tilé wọn wá.
Wọ́n pàṣẹ nìyẹn.
Wọ́n pàṣẹ.
Ṣùgbọ́n n tó wà lẹ́yìn ọ̀fà jòjì lọ.
Ó jèjé lọ. Orúkọ wà at stake.
Àwọn political opponent wà ń bẹ̀.
Political opponent wà ń bẹ̀. Ń tà ń sọ nìyí o, Alhaji, gbogbo ala gbogbo kínní ló fojú hàn. Wọ́n ní ọmọ kéékèèké ló kú nbì kan. Wọ́n láwọn àgbàlagbà kan ló kú nbì kan. Èèyàn kan gbogbo wọn. Are they not human being? Ó dà káwá sọ pé torí pé ọjọ́ ọmọ kéékèèké ni ìjìyà ẹ̀ṣẹ̀ ṣe fẹ́ pọ̀ ju tàwọn àgbàlagbà lọ. Ká nítorí pé wọ́n jọ ọmọ kéékèèké lọ́ ṣe ń ṣe nǹkan tó ń ṣe. Àwọn political opponent, ṣé wọ́n máa sọ fún wa wípé eléyìí kì í ṣe normal accidental something tó ń ṣẹlẹ̀ náà ni?
Rice náà lọ́pàá gbogbo wọn àti ọjọ́ kìíní ọjọ́ kan. Pín oúnjẹ nǹkan kan kéékèèké náà ni.
Ṣé wọ́n máa sọ fún wa wípé àwọn ò mọ̀ pé oore ló fẹ́ ṣe?
Àti tàbújá àti
àti tèkó àti ti gbogbo ẹ̀. Alájì, àwọn people yìí, wọn kì í ro ọjọ́ ọ̀la. Tó bá sọ pé wọ́n ń wo political status and all those things, pé bóyá wọ́n fi ń sọ̀rọ̀, kò yẹ kó jẹ́ pé irú nǹkan báyìí, torí kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí.
Kò sí ẹ̀ ń pẹ́ sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ ètò pé tó bá pé àwọn gọ́ọ̀mẹ̀ntì gan náà organize ẹ̀, táwọn èèyàn dẹ̀ kú bẹ́ẹ̀ yẹn.
Táwọn èèyàn dẹ̀ kú bẹ́ẹ̀ yẹn ń kọ́.
Ó lọ náà nìyẹn, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ó tọ́ síbẹ̀ nìyẹn.
Ẹ̀yìn tí Governor Mákindé bá ń wo status wọn pé torí political status yẹn, lọ́dọ̀ tèmi láàárín yẹn, ẹ̀yìn kò firm tó. Bó ṣe rí lára tèmi, kò firm tó, because tẹ bá wo political status gẹ́gẹ́ bí nǹkan tẹ rán mi létí ń sìn, tó bá lọ jẹ́ pé àwọn ló organize ẹ̀, pé government ló organize ẹ̀, ṣé nǹkan tí wọ́n máa sọ fún wa ni pé
Kò tiẹ̀ lè sọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì.
Kò tiẹ̀ lè sọ̀rọ̀.
Ta ni wọ́n nìkan ẹ̀ lọ mú?
Ta ló máa ní kẹ́ lọ mú?
Ṣé Gọ́ọ̀nà tirẹ̀ mọ́lẹ̀ ni?
So definitely eléyìí ti ṣẹlẹ̀ náà nìyẹn, torí pé ó jẹ́ individual. Kó wá jọ kó má ti torí pé àwọn opponent máa sọ báyìí
Kan wá fìyà jẹ aláìṣẹ̀.
Kó wá fìyà jẹ láìṣẹ̀.
Torí bàbá kan tiẹ̀ sọ̀rọ̀ kan.
Torí eléyìí èmi ò rí gẹ́gẹ́ bí pé Oríyọmí Hamzat ló ṣe àbí
Queen Naomi.
Naomi àbí principal.
Ah, ó tiẹ̀ tẹ́ni lẹ́ni tí pé ìwé tó wọ́n kọ́ àwọn ọmọ ẹ̀gbọ́n tíjà tí wọ́n máa de bẹ́líìtì làwọn àárọ̀ báyìí ni.
So definitely accident lélẹ́yìí tó ṣẹlẹ̀ yìí, kò dẹ̀ síbi tí ò ti lè ṣẹlẹ̀. A mọ̀ pé n tí ò da ò da lóòótọ́.
Kò wà kò ṣe intentional doing.
Kò ṣe nǹkan tó wà encouraging.
N táwọn yẹn tiẹ̀ ń sọ gan ni pé téèyàn bá ń bẹ nínú ìlú, kódà kò jẹ́ foreign land gan téèyàn wà, wọ́n máa ń wo pé ẹni tó ṣẹ̀ yìí, ìjọ ní nǹkan tó jẹ́ kókó tó jẹ́ kókó nínú ìlú yìí tó jẹ́ pé kò ní jẹ́ kó lè sá lọ.
That is it. Lóòótọ́.
Ẹ tí wọ́n ń tì mọ́ lílẹ̀ tó mọ̀ pé tá a bá fi ilẹ̀ ibo la fẹ́ wá sí.
Ibo la fẹ́ wá sí?
But
Sẹ́ni tó ní radio station.
Àbí ìyá ti bí tẹ́ pé kò sí bí wọ́n ti mọ̀ lákùrẹ́.
Kò síbi tí
Wọ́n ní tó ẹ̀kan wò ni pé wọ́n yẹ kán wo ìwọ̀nba status tí wọ́n náà pé àwọn eléyìí ò lè sá lọ.
Wọn ò lè sá lọ pátápátá. Ẹ̀ ní kó submit international passport wọn. Tó bá sá lọ, bóyá wá Ghana, àwa náà dẹ̀ fọwọ́ gbá wọn padà sí Nàìjíríà.
Wọ́n ti ẹ̀ lè wá.
Wọ́n ti ẹ̀ lè wá wá.
Ó kálukú ẹ̀gbẹ́ bá lórúkọ.
That is it.
A fẹ́ parí ẹjọ́ tó bá wà lọ́rùn.
Èmi kàn ti fi ìyẹn pé kíní ni.
Bẹ́ẹ̀ ni.
Pátápátá ìwọ̀n á wá gbatẹ́gùn Ghana by road.
Atẹ́gùn kò tiẹ̀ rí wù wọ́n gbà.
Wọ́n ní fẹ́ Wọ́n á fẹ́ yanjú lẹ̀.
Wọ́n á fẹ́ yanjú tó wà lọ́rùn wọn. Wọ́n á fẹ́ Bẹ́ẹ̀ ni.
Ẹ ti understand? So definitely ẹni tí nǹkan tí kìíní ìṣẹ̀lẹ̀ sí yìí, ntó tí kìíní ìṣẹ̀lẹ̀ sí yìí, wọ́n ń ṣàwọn tó lè sá lọ. Sábà sọ pé Alhaji Oríyọmí, wọ́n á ti àgídìgbò pa, wọ́n á fẹsẹ̀ fẹ́.
Nígbà tí gbogbo yọ pa ẹ̀, nǹkan ló pa ọmọ, àánú ni gbogbo wọn fẹ́ ṣe.
Àánú náà ni, àánú ni. Kọ́ máa sọ pé bóyá political status, àwọn tó ń lo political status yẹn gan tó ń ṣe gbogbo ẹ̀ sójú tí wọ́n fọ́ ni.
Kọ́ máa rò yẹn.
Kódà governor tó gbọ́dọ̀ rò kínní kan, kò sí nǹkan tí wọ́n lè rò, ọ̀tá wọn mọ̀ hate wọn náà.
Ọ̀tá wọn màmá yẹn tí Ok nsìn, ok, n tẹ́ sọ yẹn, ẹ má bínú pé mo gbọ́.
Kódà.
Ok nsìn, ṣé wọn pé tó bá tó election bá máa dé nsìn lẹ́ni eléni, wọ́n tún lè lo against wọn pé ṣèbí wọ́n lè lọ ságídígbò ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni. No. Bẹ́ẹ̀ ni.
Ṣé kò tán, ẹni tó polówó nìyẹn o, ìwọ nǹkan tó ṣe fún ẹgbà tó ní problem.
Ẹyọ kan nìyẹn. Ẹ̀ẹ́kejì ń bẹ̀, ẹ wo ohun tí gómìnà sá fún yìí. Wọ́n á tún padà lò pé ṣé bí rẹ̀ jíìmọ̀ ẹ ní ẹ tẹ àwọn ọmọ pa.
Lọ́tà àwọn ọmọ pa.
So wọn ò ní fẹ́ rò pé ó ṣe ìdájọ́ òdodo fáwọn tí ó organize ẹ̀. Wọ́n á ní àsìkò tiẹ̀ náà tẹ àwọn ọmọ pa.
So definitely.
Ẹni tí ò bá fẹ́ràn ẹni, kò sí ní tó fẹ́ ṣe.
Kò sí ní tó fẹ́ ṣe. Bó o ṣe lè wọ́n á wí, bó o ṣe tàn wọ́n á sọ. Fine, bóyá ká tún wá fojú bíbá ẹ wò ó pé ibi tí wọ́n wà for safer something ni. Ṣé mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà, ó possible kò jẹ́ wípé inú wọ́n lè lọ mobilize àwọn kan kọ́ lọ ká wọn mọ́nà, kọ́ ká wọn mọ́ bí iṣẹ́ àbí kọ́ ká wọn mọ́ lé. Ẹ ti understand?
Bẹ́ẹ̀ni.
Tabaníká tún fojú bẹ̀ yẹn wò ó pé bóyá nítorí ẹ̀ ni Governor Mákindé ṣe wò ó pé ok, ẹ má ti fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó wà ní nkí àwọn ọlọ́pàá. Èmi gbọ́ yẹn o.
Iṣẹ́ ní pé yẹn tiẹ̀ jọra wọn. Bàbá kan náà sọ̀rọ̀, wọ́n kọ lẹ́tà yẹn ránṣẹ́, wọ́n ní spiritually lọ́dọ̀ tàwọn, àwọn kan lè rí i pé Ọlọ́run ló fi wọ́n pamọ́ síbẹ̀.
Síbẹ̀.
Ìpéjọba gan kọ́, because wọ́n láwọn ka ọ̀rọ̀ yẹn kún ikú tí ò bá pani tó bá ṣe ní fìlà.
tó bá ṣe ní Fìlà.
Ó yẹ kéèyàn dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lẹ́ni tí wọ́n dẹ̀ fi pamọ́ síbì kan tí àwọn tó ń wà tí wọ́n fi gbàgbé lórí ẹ̀ tó wá padà wálé. Wọ́n ló better jọ ẹni tí ó wà ń bẹ̀ tí wọ́n ń lé kí tó wá lọ pa lọ.
tó Wá lọ pa lọ.
Pé so àwọn believe pé tá a bá ní káwọn wò ó lọ spiritually o, àwọn rí bíi pé lọ́dọ̀ tàwọn ó sì dá bí wọ́n ṣe wà nípamọ́. Wọ́n láwọn tiẹ̀ wá kà kó pé ìjọba gan ló fi wọ́n pamọ́ mọ́, àwọn kà pé Ọlọ́run gan ló fi wọ́n pamọ́.
ló fi wọ́n pa wọ́n. Tá bá wò dáadáa, tá bá ti Governor Mákindé, political status wọn tó ń wò yẹn, kọjọ a máa bẹ̀ wọ́n.
Kán gbé ti political sílẹ̀.
Kọ́ fi.
Kán rántí pé kò sí nǹkan tán lè ṣe táwọn opponent wọn lè torí ẹ̀ fi wọ́n lọ́rùn lẹ̀.
tó lè fi Torí bẹ́ẹ̀ ni.
Kódà kán kó owó lọ́ba ìkan lọ kó fún family political opponent wọn.
Even gan bó ṣe wà yín sìn, tọ́ba náà design nípa àwọn máa rán
àwọn people yìí.
Àwọn people yìí ní ẹ̀wọ̀n, wọ́n á tún lo against wọn pé ṣe bẹ́ẹ̀ ni tó campaign fún ẹ.
Oh, Ẹ rí i pé kò mú oore.
Ẹ rí pé kò mọ̀ọ́rẹ́ ni.
Ẹ rántí orin òbí ni.
Kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wù, kò sọ́nà tó lè tọ́ tó lè fi táyé lọ́rùn o.
Àwọn máa fẹ́ rò pé káwọn satisfy political opponent.
Opponent.
The same kinní yẹn náà ló máa tó wá kó bá wọn.
Ẹ má wàá jẹ́ ká wá gbàgbé pé
Akí Mr. Shina Ọlákàbọ̀ láti Chicago, bọ́ba jíròrò QH radio káàbọ̀.
kí Ẹ káàbọ̀. Ẹ má jẹ́ ká wá gbàgbé pé n tí mo fẹ́ sọ yẹ, dáríjì mi, ó lè sound somehow. Àwọn ọmọ tó ti kú, wọ́n ti kú.
Ẹ bẹ́ẹ̀ ni.
Lóòótọ́, ó dùn gbogbo èèyàn wípé
Kò sẹ́ni tí ó àní tóyún oṣù kan, oyún oṣù kan ò tí ì ju kan bí ìgbà téèyàn ò lóyún náà ni. Bí ìgbà téèyàn ò lóyún ni. Tóyún oṣù kan bá bàjẹ́ lára ẹlòmíì, yóò máa sunkún bí ìgbà tó ọmọ kú ni. Ká tó wá sọmọ tó ti dé, ẹni yẹn ti rọmọ ẹ̀, ọmọ dẹ̀ ti ń lọ sí school.
Ká wá sọ wípé àwọn ọmọ yẹn ti kú, wọ́n dẹ̀ ti ó ti lọ bó ṣe yẹ kó lọ yẹn. Ẹ má jẹ́ ká gbàgbé wípé n tó ń ṣẹlẹ̀ yìí, àwọn kan wà tó need help lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Tá bá wá ṣe gbogbo eléyìí, tá a dínà oore máwọn èyí tó wà ńlẹ̀, ṣé ẹ believe pé ẹlẹ́dàá àwọn èyí tó wà ńlẹ̀ gan-an, ṣé kò ní máa kò ní tó máa tún cause fún àwọn nǹkan tó ó lè jẹ́ nísìn? Gbogbo nǹkan tá à ń ṣe yìí nísìn, àwọn kan wà tó yẹ pé wọ́n need help, but torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí sìn, táwọn people ìbá jáde, tó bá decide pé àwọn ò ní ṣe mọ́, sọ pé àwọn àlàtún fọwọ́ ara wa fa nǹkan míì nìyẹn.
Òyìn ló di rọra ṣe anybody tó bá fẹ́ sùn.
ẹ fẹ́ ṣoore, Ẹ ó kọ́.
Ẹ̀ pé kéwà náà kọ́. Ẹni pé ńgbà tóun náà sọ̀tàn tó fi ní kéèyàn ra onínúure yẹn, ó ló nínúure yẹn, ó jáde kú nílé.
Onínúure. Bẹ́ẹ̀ ni, jẹ́jẹ́ ni.
Jẹ́jẹ́ láàárọ̀ kùtùkùtù.
Bẹ́ẹ̀ ni.
Ó ló dẹ̀ ń lọ jẹ́jẹ́, ó rí aláboyún kan lójú ọ̀nà tó ń jẹ̀rora.
Bẹ́ẹ̀ ni, tó ń jẹ̀rora.
Ó ní, "Ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ gbé mi dé ilé ìwòsàn."
Bẹ́ẹ̀ ni.
Onínúure dúró.
Bẹ́ẹ̀ ni.
Bí ó bá dúró gbé wọn á ní kàní.
Ni wọ́n á ní kà ní.
Wọ́n tiẹ̀ lé ní ṣé kò láyà ńlé.
Dáadáa.
Ó gbé tán sínú mọ́tò, kò gbé lọ sọ́sibítù.
Ló bá dákẹ́.
Ó kù díẹ̀ kan débẹ̀, aláboyún bá dákẹ́ sínú mọ́tò rẹ̀. Bó wọ bọ́ọ̀lẹ̀ ní kọ̀rọ̀, ọ̀ràn. Bó gbé lọ police station, ọ̀ràn, wàhálà ni.
Wàhálà.
Kò wá síbi tó lè gbé lọ. Wọ́n bá bi orílẹ̀ onínú rẹ̀ léèrè pé bó o ló ṣe ṣe. Ìgbà tí ó sọ̀rọ̀, ó bu ẹkùn ní pé rọra ṣe o, àfi kò pé ta ló fẹ́ sọ fún pé kì í sóun ló lò.
Alájì, ọ̀rọ̀ yìí Ọ̀rọ̀ yìí ó kàn jọ bí ọ̀rọ̀ ìtàn yẹn ni. Ó ti ṣẹlẹ̀ sí mi rí o. Làpásì mẹ́rin náà ló ṣẹlẹ̀ sí mi rí.
Lóòótọ́?
Mo ṣáà lọ síbì kan, mo á ń bọ̀, mo ń bọ̀ padà sínú ta síta, mo á gba kọ̀rọ̀ kan, mi ì fẹ́ jáde báyìí, mo rí lady kan tó sùn sílẹ̀. Èmi tiẹ̀ ń gbọ́ orin lọ ni tó mo ṣáà wo obìnrin yẹn báyìí. Ah, mo ṣáà rí tó nawọ́, ó nawọ́ sí báàgì, báàgì ti jábọ́ sọ́tọ̀, òun náà ṣubú síbòmí, ó ṣáà nawọ́ sínú báàgì ẹ̀.
Ah, ọ̀fẹ́ kẹ́ ẹ bò mú fóònù òun ni.
Kí tẹ́ ẹ ṣe fóònù. Èmi dẹ̀ wo ibi kọ̀rọ̀ tí mo tún wá gbà jáde, ilé ológogoro wà lọ́ọ̀kan. Gbogbo mind tèmi ní pé Ó ti mọ tí yóò ṣe wọ́nranwọ̀nran bí tó wà jáde, jẹ́ ń filẹ̀.
ó ti mọ tí yó.
Bí mo yẹ máa sún síwájú báyìí, bọ̀bọ̀ kọ́kọ́ ń sáré bọ̀ láti ìta ni tó sáré wọlé. Bọ̀bọ̀ yẹn ló wọ́n parí inhaler, inhaler, inhaler. Ó lóun náà ti kọjá, ó lóun ti rí pé ẹni tó ń ṣe kinní yìí, asthma attack ló mú mà yẹn. Àmọ́ nǹkan méjì ló ṣe mí lọ́jọ́ yẹn. Gbogbo wa ṣáà padà, asáré lọ tú báàgì woman yẹn láwọn bẹ́ẹ̀, àwọn sáré tẹ̀sí lẹ́nu. Wọ́n á wò ó títí títí títí.
Lọ́ba dìde.
Ó wá ń wojú mi.
Ah, ẹ̀yin náà máa wojú ẹ̀ ní o.
Alájì.
Ẹ wojú ẹ̀ ní o.
Ìgbà tó tó time nǹkan mi ì lè dúró ń bẹ̀ mọ́.
Ah, orin Wàsíù lẹ́rántí o.
Èmi náà wá rántí náà níbo tó mi jábọ́ lójú mi lọ́jọ́ yẹn.
Ìyẹn ò máa ta, ó sì better tó mi padà jábọ́ lójú yín.
Torí n tó ṣẹlẹ̀ ni pé ojú mi tí woman yẹn ń wò, á máa wò ó pé tó bá yẹ pé mo fẹ́ kú náà.
Ah, kó wò pé Àníkọ́ yà wò pé
Èmi náà dẹ̀ wá ń rò lọ́kàn mi tí mo jẹ́ Nàìjíríà.
tó bá jẹ́ pé padà wá kú ni Ọ̀nà Sàwọ́mù tó pọ́nà bẹ̀yẹn náà ni.
Alájì.
Lọ́gbà ẹ̀wọ̀n Sàwọ́mù wà.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ̀mí ẹkún tẹ padà sún yẹn bẹ́ẹ̀ tọ́ bẹ́ẹ̀ ta o, ọba wò yẹ inú òwò ni.
Pé kò lè understand ní tèmi náà tí mò ń rò lọ́kàn mi pé bó bá ilé dákẹ́ sí wá ní ọ̀gá, wetin you do am.
Ẹ bá máa wọlé ìwọ̀n ojú yín ti padà ń wò yẹn, ilẹ̀ lẹ́yìn àmọ́ wò.
Wọ́n ti lu olú ẹ̀mí olú ẹ̀, wọ́n ti fẹ́ bọ́ káṣí kọ́ yìí kó nínú rè kọ́ lọ́hùn ló.
Ẹ wàá rò pé orin Wàsíù yẹn gẹ́gẹ́ lẹ́dẹ̀ ń gbọ́ létí yín tẹ́ fi ń kọjá. Ẹ bá wẹ ní báàgì àbí tẹ́ gbé báàgì fún tó di wẹ́ẹ̀ lóṣù ẹ Nàìjíríà máa wait, wait, wait.
Wait, Wait, wetin you take do am lọ́ máa béèrè.
Ẹ jọ, kí lèyìn aṣọ ẹ ń ṣe nǹkan kankan.
I no do anything. Ìfọ́tí ìgbárùn igi. Meanwhile, àwọn èèyàn ẹ̀ wọ́n dẹ̀ ń wò ó ràn.
Tí wọ́n sún mọ́ bẹ́ẹ̀.
Tí wọ́n sún mọ́ bẹ́ẹ̀.
Gbogbo tẹ̀ ń sọ yìí, ó fa díẹ̀ irú ẹ̀ tèmi fẹ́ jọ rọra ṣe anybody tó bá fẹ́ sórí yẹn. Ọjọ́ tá à ń sọ yìí, travel mo ti ń bọ̀, màá ro ń tàn ó lè lèmi tiẹ̀ pé bí ìpínlẹ̀ àti ìjẹ́ mo rí ètò ìgbẹ́, màá rí ohun tàn tó sùn sẹ́gbẹ̀ẹ́ títì, ìbá ń juwọ́ báyìí bẹ́ẹ̀ dúró gbé wọn, ọ̀ràn ní.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
Because ẹ number one, ẹ mọ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Tó ń ṣe lọ́wọ́.
Ẹ lè gbé tán kẹ́mi bọ̀. Ìbéèrè kan wá sọ pé ẹ mo rí lójú ọ̀nà ni mo fi gbé ẹ̀mí ẹ̀ bọ́ ni ọ̀. Wọ́n bá ní tàn ló ló tàn.
Irú tọ̀dọ̀ tí inú mọ́tò trọ́trọ́ ni mo wà. Gbo èrò wà nú mọ́tò. Ṣé mo wí pé àwọn èèyàn jókòó sí seat iwájú, wọ́n jókòó sí seat ẹ̀yìn, wọ́n fòun nìkan lẹ̀ sáàárín yẹn.
Ẹ̀yìn.
Èmi kàn wọlé, mo kàn lọ jókòó sí lẹ́gbẹ̀ẹ́ ni.
Ah, sóbìnrin àbọ̀kùnrin?
Ẹ má gbọ́ o. Ọkùnrin.
Ah, ó ti dọ̀rẹ́ yín nìyẹn.
Kíní tó máa ń mú yàn appendix àbí ẹni kíní yẹn ló ń wọ́ọ̀rì ẹ̀ nínú mọ́tò, ó ń lọ́nu yẹn mọ́lẹ̀ gan. Ó ṣe mọ̀ kí ó ti tó stage, ó wá ní public transport ẹ̀ ló wà nínú trọ́trọ́ yẹn, ó ṣàní kó gbé wọn lọ sí nearest hospital.
Àmọ́
Ṣé mọ̀ pé lára àwọn tí wọ́n wà nínú mọ́tò ní àwọn ń kánjú lọ lé o, àwọn ò lè jẹ́ kí mọ́tò kan gbé àwọn yàǹbì kan o. So èmi ṣáà jókòó sí lẹ́gbẹ̀ẹ́, mo ṣáà rí bó ṣe ń ṣe. Èèyàn kan lẹ́yìn mi ló wá fọwọ́ tọ́ mi pé ẹ Ẹ oúnjẹ ìrora appendix ni. Mo dẹ̀ ní ẹ oúnjẹ ìrora, ẹ dẹ̀ ń wò báyìí, tó bá di wẹ́ lónú mọ́tò nǹkan.
Ṣé appendix wàá jẹ́ bí ìgbà tẹ́bi ń pààyàn tábà ní tó bá délé yọ̀ lọ jẹun?
Ah, wọ́n ṣà ní ẹ kó kí mọ́tò yẹn kó speed kó lọ jáwọn èrò lẹ̀. Mo ní nígbà tó bá já gbogbo èrò lẹ̀, Aláàjì, mo bọ́lẹ̀ níbi tí ò yẹ kí n ti bọ́lẹ̀ o. Ẹ lè wá kó bá mi nu mọ́tò torí bọ́lọ́pàá bá ná ọgán ògbó wa ẹ̀yìn gbédè èmi rè kọ́lọ̀ ń ṣàánú ẹ ìjọ jẹ́njẹun ni mo gbọ́. At the end of the day, wọ́n lè léyàn lọ fi nǹkan ṣe. Mo ya bọ́lẹ̀ nu mọ́tò, ẹ lọ́ máa rán nǹkan yín. Aráàlú wọn nìyẹn, wọn ò tún lè help. Àmọ́ kì í ṣe pé bóyá wa náà fẹ́ help kí oní ìyìn tá a fẹ́ ṣe kó má bàa yíwọ́ mọ́ wa lọ́wọ́.
Ah, rọra ṣe ni o, anybody tó bá fẹ́ sórí.
Kó má bàa yíwọ́ mọ́ wa lọ́wọ́ náà ni. So lórí ọ̀rọ̀ ti Alhaji àti ti Queen Naomi, tá bá wò dáadáa, oore ló fẹ́ ṣe, oore ni wọ́n ṣe. Wọ́n fẹ́ dẹ́kun ebi
láwùjọ.
Láwùjọ ni.
Ṣe rí àfikọ́ lọ́ máa ṣe wà.
Tí Governor Mákindé tó bá mọ̀ pé àwọn o ẹ̀ẹ́n tó wà nílẹ̀ yìí, àwọn ò fẹ́ kírú ẹ̀ máa ṣẹlẹ̀ mọ́, àárọ̀ wọn á bẹ̀ wọ́n káwọn náà kọrí sí ebi tó wà nínú ìlú wọn. Kíní ti ṣó ó ti jẹ́ ká mọ̀ wípé apá tí wọn tí ò wá lè ka yẹn gangan ni kọ́ wá rò.
apá tí wọ́n gan ò lè ka ibi tó wà
Èmi mọ̀ pé nǹkan tẹ máa sọ náà nìyẹn.
Apá àwọn ò lè ka.
Apá àwọn tí ò lè ka yẹn ni kọ́ wá rò pé apá wa tí ò kà kínní náà Ló ń jẹ́ kí àwọn èèyàn míì náà try láti help government.
ló fa wàhálà yìí.
Wọ́n fẹ́ help government ní tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. So the next time, gẹ́gẹ́ bí n tí mo sọ nínú ètò àkọ́kọ́ pé no matter how the case may be, punishment tọkọ máa fún wọn, tẹ́mi rí pọ́ lè fún wọn náà ni pé kọ́ fún wọn ní punishment kékeré, kọ́ fi fà wọ́n létí pé should in case of next time, should in case of next time, kọ́ lè put àwọn nǹkan ẹ ní ètò bó ṣe yẹ kó ṣe, torí pé tó bá put measures sí yẹn, wọ́n á wò pé okay, fine, àbí tí nǹkan báyìí bá ti fẹ́ ṣẹlẹ̀, ẹ jẹ́ kí a pín ní local government kọ̀ọ̀kan, kọ́ rotate out. Kò nídìí pé ẹnìkan kan ń bọ̀ sí èèyàn àwọn kan lọ, kò nídìí pé ń yá ọmọ, kò nídìí pé lọ́ rent ọmọ. Ọjọ́ báyìí à ń bọ̀ ń bí báyìí, ọjọ́ báyìí à ń bọ̀ ń bí báyìí, ẹ bá wa organize, ẹ bá wa put àwọn èèyàn through, kọ́ dẹ̀ fi eléyìí kọ́ fi fà wọ́n létí, because ẹ bá ní ẹ fẹ́ fún wọn lẹ́yìn ẹ̀wọ̀n kinní kan, ẹ̀wọ̀n gbá, ẹ̀wọ̀n àwo, ó máa tún jẹ́ pé n tí wọ́n fẹ́ gbé kúrò lọ́rùn government, ọrùn máa wọ government tó bá di December tó ń bọ̀ yìí o.
Ẹ jáde lè ṣe Kibla Time. Tá a bá gbọ́ polówó tán, ká lọ sójú òpó lẹ̀. Ẹ̀yin aráalé, àwọn ìdí tí wọ́n kà sílẹ̀ òun náà la ní ká mú wá fún yín yẹn, fáfàní ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Lára àwọn ìdí tí wọ́n kà lẹ̀ tí wọ́n ní, lára àwọn ìdí tán fi rí pé gómìnà ò fi tú Oríyọmí àti Queen Naomi sílẹ̀, wọ́n ní ìkan bẹ̀ ni pé Àbújá àti Anambra tá à ń rí fà sí yẹn, wọ́n ní ká rántí pé àgbàlagbà ní gbogbo àwọn tó kú lọ́hùn.
Àwọn ìṣèyàn.
Ẹ̀kejì ni pé wọ́n ní iṣẹ́ mọ̀pọ̀ Oríyọmí bó ṣe wà ń bàdàn, ó súnmọ́ gómìnà. Bákan náà, wọ́n ní Naomi tó ń jẹ́ ìyàwó ọba nígbà kan, ìpè òun náà gómìnà ò ní fẹ́ wo pé torí pé ó jẹ́ ìyàwó Ọ̀ọ̀ni kó wá tú wọn lẹ̀, pé àwọn tó jẹ́ ọ̀tá rẹ̀ nínú òṣèlú ká má lo against ẹ̀. Ẹ̀kẹrin bẹ̀, wọ́n ní gómìnà kì í dẹ̀ ṣòwò nìkan, wọ́n ní gbogbo gómìnà tó bá ti fẹ́ kúrò, wọ́n ní wọ́n máa fẹ́ ṣọ́ra kó má jẹ́ pé eléyìí tó ṣẹlẹ̀ yìí ni wọ́n máa fi tag orúkọ ẹ̀ gẹ́gẹ́ bí orúkọ burúkú. Wọ́n wá nípa bámbárí inú rẹ̀ òun ni pé nínú àwọn ọmọ tó kú yẹn o, wọ́n láwọn orúkọ àwọn ọmọ kan bẹ́ẹ̀ tí wọ́n list sínú ẹ̀. Kì í ṣe gbogbo àwọn ọmọ tán kú náà list sínú ẹ̀. Wọ́n náà list orúkọ àwọn ọmọ kan sínú ẹ̀ pé àfàìmọ̀ kò má jẹ́ pé bóyá àwọn olówó kan ti sponsor òbí àwọn ọmọ yẹn, pé kán tẹnu mọ́tọ̀dọ̀ tiwọn. Tó ojú wo lẹ fi rí?
Tá a bá dé àsọ.
Tá a bá ti dé, à sọ̀rọ̀ nípa ẹ̀.
Last one.
Ẹ jáde iléeṣẹ́ Kiblatain tí wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Hajj lọ́dún 2025. Ẹ̀yin ẹ kàn pé wọ́n, kẹ́ ẹ sọ country tẹ́ bá ń gbé, ẹ kàn sọ fún wọn. Ẹ rí i pé àti bẹ́ẹ̀ ṣe máa rìn, bẹ́ẹ̀ ṣe máa land sí Saudi, wọ́n máa sọ fún yín. Àbí tó bá pẹ́ fẹ́ ràn yẹn lọ láti Nàìjíríà, ẹ̀yin ẹ kàn pé wọ́n, kẹ́ ẹ ṣàlàyé fún wọn pé tó àfẹ́ràn yẹn báyìí lọ Mọ́kà ni o, àbẹ́yìn lẹ fẹ́ lọ fúnra ara yín ni o.
Ẹ tètè pè wọ́n kán lè tètè kọ orúkọ yín. Wọ́n lẹ́yìn táwọn bá tètè kọ orúkọ yín sílẹ̀, owó tẹ́ máa san máa kéré sí ti àwọn tó bá dé nílé tàwa. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin aráalé, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni. Ẹ jẹ́ fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain kí a lè round ọ̀rọ̀ tá à ń sọ yẹn. A bá ti round ẹ̀ up bíbá yìí, a máa wá ṣojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin aráalé. Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó díje bá jẹ́.
Alájì, lórí ti àwọn tí wọ́n ní wọ́n sponsor lábẹ́lẹ̀
Ẹ̀ ń sọ̀rọ̀ kan. Àwọn orúkọ kan tí
lọ́dọ̀ tèmi, tí gọ́vnà bá fẹ́ ṣe dáadáa, Alájì, àwọn tí wọ́n sponsor yẹn ni kọ́ lọ bá.
Kan ránṣẹ́ pé wọ́n.
Kọ́ ránṣẹ́ pé wọ́n pé kí ni tí wọ́n fẹ́ gé níbẹ̀.
Kàn náà wá wí tẹnu wọn. Dà tó tiẹ̀ fẹ́ géènì ẹ̀ tó wọ́n fẹ́ géènì dùn yìí bíi pé kàn gan wá sọ tẹnu wọn bó lọ́mọ yín gan ṣe débẹ̀.
Tí mo ibi tí mo sẹ́rí, ibi tí mo ń drive ọ̀rọ̀ lọ́nà nìyẹn pé kí ni tó fẹ́ gé ní bẹ́ẹ̀ pé ó kè ń sìn àwọn orúkọ tẹ́ ẹ kó wáyé ń sìn.
Kí lẹ fi àṣẹ sí i?
Ṣé àwọn orúkọ èèyàn àwọn tó kú náà nì? Ṣé gbogbo wọn tó kú nì? Rárá, ẹ àwa fẹ́ press Charges, ẹ fẹ́ press charges.
Charges ni.
Ṣé wọ́n fokùn wá wọ́ àwọn ọmọ yín lé ni?
Àbí ilé ọ̀dọ́ yẹn gbé.
Kí ni Simple o, Alhaji, ó simple. Ṣé wọ́n lọ́wọ́ force wọn kú òun lé torí ẹ lẹ́fẹ́ press charges lórí kíní yẹn press ntí ò yẹ kẹ́ máa press lẹ́ ń press yìí.
Àti sójú òpó lẹ́ o, gbogbo ẹ̀yin ará ilé, ẹ bá wa dá sí i.
Torí tábàbà sọ́nsìn wá ní òfin òun ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbé òfin sẹ́gbẹ́ kan, ká fi làákàyè tó kíní simple. Wọn ò fokùn wá wọ́ àwọn ọmọ ńlẹ̀ náà, but ó ti rí bó ṣe máa rí nìyẹn. Ẹ̀yin kan wá ní ẹ fẹ́ press charges fún ẹni tó fẹ́ ṣe yín lóore.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Hello sir. Gbógun mi gbogbo lé.
Ìtẹ̀síwájú, Alájì.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sọ. Ṣe rí?
Gbé bẹ́ẹ̀ ni rúgbọ́n wéré.
Ẹ rà sà.
Mo kí gbogbo ilé, mo kí àwọn fans wa o.
Àwa nìyẹn.
Akínyìn bàbá. Wa nìyẹn, bàbá.
Alájì, ẹ má jẹ́ ká máa ṣe àwítú asán. Ṣé Ṣèyí Mákindé, ṣé òun ni judiciary Nàìjíríà ni? Ṣé Ṣèyí Mákindé, ṣé òun ni constitution ni? Kí ni constitution sọ nípa stampede?
Lọ́yẹ̀ kan wò.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Ṣèyí Mákindé ni kóòtù tó fẹ́ tú wọn lẹ̀ ni? Gbogbo nǹkan tó ń sọ yẹn, àwítú asán ni, kò wára ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni sàkáání pé òun gangan ni judge tó fẹ́ judge ẹjọ́ yẹn àbí constitution, then ó lè máa sọ àwọn nǹkan tó ń sọ. Ẹlẹ́ẹ̀kejì, tí ó bá jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì fúnra wọn ló organize event yẹn tí stampede ṣẹlẹ̀ ńkọ́? Ṣé wọ́n á sọ pé àwọn kan wà tán korúkọ ọmọ sọ́tọ̀ tán fẹ́ press charges ni? Irọ́ ni gbogbo nǹkan wọ̀nyẹn. It doesn't make any sense. Irọ́ ni gbogbo ẹ̀. Àwọn tó fẹ́ press charges lórí ìta ni, lórí ìta wọ́n fẹ́ press. Ṣé ẹyọ ṣé wọ́n fìbọn pààyàn ní àbí?
That is it.
Kí náà?
Wọ́n ní lórí ta ni, wọ́n ní lórí ta ni.
Àwọn àti tani àti tani.
Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni ó kàn àtàmọ́ àtàgbè ni gbogbo wọn ń sọ.
Tó bá ti ń sọ̀rọ̀ kan, máa rántí pé àwọn èèyàn kan wà tó yẹ kó rí wọn pé tán ní ìmọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
So ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ, gbogbo nǹkan tó sọ yẹn sà, irọ́ ló pa.
Ok, ẹ ṣé gan.
He should let kó jẹ́ kí law take place, kó jẹ́ kó take course tiẹ̀, kó ṣe according to the law, kó dẹ̀ kúrò lórí ẹ̀.
Ká kúrò lórí ẹ̀.
Tó ń sọ òun fẹ́ kúrò lórí kínní, òun fẹ́ kúrò lórí kí ni constitution sọ. Òun lẹ ṣe rí àwọn lọ́ọ̀yà àwọn tó ń sọ ń gbà yẹn pé wọ́n ṣe gbé wọn lọ bẹ̀yẹn gan kó wrong.
Ẹ táwọn lọ́ọ̀yà tí wọ́n ń sọ nìyẹn. Ẹ táwọn lọ́ọ̀yà tí wọ́n ń sọ nìyẹn.
Because according to the law it's wrong. Lóòótọ́ wọ́n máa arrest wọn, but they should be released immediately and kó gbẹ́jọ́ lọ court láti from court. Nǹkan tí court bá dẹ̀ ti sọ ní final. Gbogbo eléyìí tó ń sọ yẹn rọ́ ló ń pa, ọkọ̀ fẹ́ fìyà jà àwọn ẹni ẹlẹ́nu, ó fẹ́ lu agbára lé wọn lórí ni fún ìdí kan àti òmíràn dẹ̀ ni. Ẹ jẹ́ kéèyàn mi wọlé sà.
Ẹ ṣe gan sà, ẹ ṣe àdúpẹ́ bàbá.
Ẹ ṣé gan ni gbogbo mi.
Ṣe sà.
Tó ọ̀rọ̀ ní gbogbo mi sọ yẹn.
Ọ̀rọ̀ ni wọ́n sọ yìí bàbá, ọ̀rọ̀ ni wọ́n sọ, torí àwọn olóńgbò fẹ́ press charges fún ìgbà tí ì ṣe pé bóyá wọ́n rí pé Queen Naomi àti Alhaji Oríyọmí wọ́n mógun, wọ́n mú ọmọ odó dání, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi tẹ̀ àwọn ọmọ ọlọ́mọ pa. Àwọn kọ̀ náà wọ́n ṣàrí bí bàbá oníbàbá ṣe ń sunkún. So charges because n tó ń yè mí lẹ́nu sí, ok, àwọn kan sponsor àwọn kan fún charges pé kọ́ lè bá press charges fún àwọn orúkọ kan, àwọn ìtókù ńkọ́? Àwọn ìtókù ńkọ́? Ṣé wọ́n wá fọkùn wọn lé ni? Because wọ́n máa ń kọ ẹ̀ ṣẹ́rí, wọ́n kàn máa jẹ́ kéèyàn ṣì sọ ni. Ọlọ́run ò ní jẹ́ ká ṣì sọ because kíní yìí tabaníkà wò dáadáa, wọ́n ò force wọn wá o, fúnra wọn lọ wá. Lẹ́yìn ìgbà tẹ́yìn náà fúnra yín tẹ́ ẹ dé, kí ló dé tẹ́ ẹ put tẹ́ ẹ ṣe wà in order? Kí ló dé tẹ́ ẹ wà in order?
Hello ma.
Hello, Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò mà, ìyá àdínní wa.
Yes, sir.
Ẹ ṣe mọ́ mi.
A kú iṣẹ́.
Yes ma.
Àwa nìyẹn mà.
Ṣé àti àlẹ́ wa, happy new year o.
Yes ma, same to you ma.
Yes, ma. Yes, same to you ma o.
Yes, sir. Ẹ lẹ̀, ẹ kú iṣẹ́ náà.
Yes ma.
Mo kí gbogbo àwọn members wa náà.
Yes ma.
Ní ayọ̀ lọ́dún yìí máa jẹ́ fún wa o.
Àmín ma.
Àmín, àmín.
Ìdùnnú àti ṣe. Ṣé ẹ ti ní ká dá sétò ni?
Ẹ dá sétò mà.
Tèrò dà ní pé another kinní tó ń ṣe ń bẹ̀ yẹn, another program tó ń wọlé ń bẹ̀ yẹn.
Níbo?
Hello, sir.
Program kankan wọlé.
Mo ń gbọ́ nǹkan tí kinní ń wí gbógun mi.
Ẹ yóò máa delay, tẹ́ bá ń gbọ́ yẹn yóò máa delay yìí.
Ah, ok, ọ̀dọ̀ Ìyẹn máa delay, ẹ̀yin lẹ́wà lórí ẹ̀yin lẹ́wà live báyìí.
Ẹ pé ìyẹn ti kọjá lọ. So tẹ́
No, wọ́n kàn play sí ni, I don't know.
Alẹ́ yìí làwa ń gbọ́ ní gbogbo ayé ń gbọ́ báyìí.
Oh, okay. Oh, ẹ jẹ́ má bínú.
Ẹ̀yin tẹ́yìn sọ.
Mo kí gbogbo ilé o.
Ẹ̀yin ní gbogbo èèyàn ń gbọ́ báyìí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí mà. Ẹ̀yin náà ń gbọ́ báyìí mà.
Ọdún ayọ̀ ni ó máa jẹ́ jáde fún wa.
Àmín. Àmín mà.
Nípa ètò tí ẹ gbé wá, Ọlọ́run bá ṣe aburú mọ́ bẹ́ẹ̀ o, kọ́lọ́run má jẹ́ àríró ẹ̀ mọ́.
Àmín, àmín.
Àmín.
Àkọ́kọ́, kí Ọlọ́run ọba kí ó bá tẹ́ àwọn ọmọ yẹn sáfẹ́fẹ́ rere.
Àmín.
Ọlọ́run bá lẹ àwọn ọmọ tó kù mọ́ àwọn òbí wọn lọ́wọ́, kó má fojú sunkún ọmọ mọ́. Ọlọ́run má jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa náà káà náà má fojú sunkún ọmọ.
Àmín o.
So nípa bẹ́ẹ̀, àwọn ẹni tí wọ́n dẹ̀ wá ṣe oore tí ó rí báyìí, Ọlọ́run ọba kó bá wa bá wọn, kó yọ wọ́n nínú ọ̀fìn ayé tí wọ́n wà. Orí oore ni wọ́n wá ṣe, kì í ṣe pé wọ́n plan pé àwọn lọ pa àwọn ọmọ. Tí ò bá dẹ̀ sí ibi tó wà nílùú, tí ò bá sí ibi tó wà nílùú, àwọn èèyàn lè lọ tó bẹ́ẹ̀ yẹn síbẹ̀ yẹn tí èrò wa fi pọ̀ ju tó ń tẹra wọn pa lọ.
Ok.
Bí àwọn èèyàn ṣe ń sọ, mò ń gbọ́ láti jọ òun bí o, mo kàn ń lísìn sí àwọn kọ́ kíní tí comment tó ní kálukú ń ṣe ni.
Tó ń ṣe.
Bẹ́ẹ̀ tí ẹ̀wọ̀n ààyè sí fún mi. Mo wà off lẹ́nìí ni mo ṣe join.
Ok ma. Ok ma.
So gbogbo ìtẹ́rí kálukú ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, bó bá yẹ pé lóòótọ́ ni níbí yìí tí wọ́n bá mú àwọn èèyàn bẹ́ẹ̀, tí nǹkan ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ṣáàjì àwọn tí wọ́n ṣètò yẹn náà ni. Then again náà, Àwọn ìyá ọmọ gan, níbo ni wọ́n wà tí wọ́n fi ń tẹ ọmọ wọn pa? Wọ́n bá wà ní kíá ọmọ wọn, kò sí bọ́n ṣe lè máa bí àwọn èèyàn ṣe máa máa push ara wọn tó wọn, àwọn náà á sì máa fi ọwọ́ guide àwọn ọmọ tiwọn. Bẹ́ẹ̀ ṣé wọ́n kàn kó àwọn ọmọ kéékèèké síwájú ni, kò sí àgbàlagbà tó guide wọn. Definitely ó yẹ kán ṣàjẹ́ àwọn tó jẹ́ parent gangan náà, tó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kán ṣàjẹ́ wọn. Then èyí tẹ́ ẹ mú wálé níyìí báyìí, point mẹ́ta ti bí tẹ́ ẹ mú wá. Ok, mo I agree pẹ̀lú first and second point tí ẹ sọ wípé àwọn èèyàn ń sọ nípa pé nǹkan tí kò jẹ́ kí wọ́n fi àwọn Oríyọmí sílẹ̀, tó ti yín.
Yes ma.
The last point yẹn, èmi ò support ẹ̀, mo disagree pẹ̀lú ẹ̀. Àti èèyàn kékeré ni àti èèyàn tó tóbi ni, ẹ̀mí lẹ̀mí ń jẹ́, ẹ̀mí kan ò ju ẹnìkan lọ. Níbi tí àwọn èèyàn tí wọ́n ti kú lọ́hùn tó jẹ́ àgbàlagbà, ibi tọ́mọdé ti kú ń bì, ẹ̀mí ẹ̀mí ni kọ́lọ́ọ̀ má yẹ ká rí aburú bẹ́ẹ̀ mọ́.
Àmín.
Bẹ́ẹ̀ first point, àwọn point àkọ́kọ́ kejì tẹ wá sọ ni wípé ẹ̀hún Ṣèyí Mákindé ó prevent ẹ̀hún kí náà ṣe ń pè regime ẹ̀ ni, right?
Bẹ́ẹ̀ni.
Ok, kó tún wá wò otherwise, tó bá yẹ pé tìtorí pé regime tiẹ̀ ló ń prevent, torí bẹ́ẹ̀ ló ṣe ní pé wọ́n ṣáà kán sì keep wọn, àwọn Oríyọmí àti principal yẹn àti ẹ̀wọ̀n olórí Naomi, kán sì keep wọn till now, tí ò dẹ̀ lè jẹ́ tí ò lè lo power ẹ̀ láti sọ fún wọn wípé ok, ẹ jẹ́ kán máa jẹ́jọ́ láti lé, pé kán máa jẹ́jọ́ láti lé ìyẹn, ó kù díẹ̀ káàtó. Tó bá wò yẹn, tó bá fi sọ pé òun fi prevent orúkọ ẹ̀ ní torí in future bóyá tó máa contest fún nǹkan míì, kóun náà ń wá wò ó pé tó bá ní pé kán ṣẹ̀wọ̀n lọ títí bẹ́ẹ̀ yẹn, nǹkan tó àfọ́ ìpè kó má ṣẹlẹ̀ fóun náà ló máa ṣẹlẹ̀ sí, because àwọn aráàlú máa tún wò ó pé ẹni tó campaign fún ẹ níjọ́sí, àwọn tí wọ́n dúró fún ẹ, tí wọ́n campaign fún ẹ, nǹkan tó sọ against wọn ní tí wọ́n keep wọn sẹ́wọ̀n bíyà for life àbí kinní kan ní kọ́lọ́ má jẹ́ ká rí yẹn. Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀, in future tí wọ́n gan bá tún wá gbé gbàdé gbòǹgbà míì, àwọn èèyàn á tún wá turn wọn náà down, nítorí pé èmi gan bí bá wà lémi ní vote fún ẹ, torí wọ́n gan ó mì pé ó ti fi ojú olóore gúngi. So nǹkan tí èmi fẹ́ sọ nìyẹn pé mo disagree pẹ̀lú point àkọ́kọ́ àkejì tó sọ yẹn àtẹlẹ́ ìkẹta gan, torí ẹ̀mí lẹ̀mí ń jẹ́.
Ẹ̀mí lẹ̀mí jẹ́.
Àgbàlagbà kúnbì kan, ọmọ kékeré kúnbì kan. Ẹ̀mí ni ẹ̀mí, kò sẹ́ni tí ó fẹ́ lùsì èèyàn lọ fún ọ̀nà ẹ̀. Kí Ọlọ́run bá kó bá a ṣe mọ bẹ́ẹ̀ bí tèmi ṣe jẹ́ nìyẹn ṣá.
Àmín.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan ni mọ́mí wa Alájà Dáúdù.
Mo kí gbogbo ilé o, a dẹ̀ kí matron wa
Ẹ ṣé gan.
Yes ma.
tí ó fún ọ̀gá wa ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ o. Ọlọ́run túbọ̀ máa bá wa bless wọn.
Yes ma. Àmín, àmín.
Àmín, àmín, àmín mà.
Máa gbọ́ wọn sókè. Ọlọ́run á jẹ́ káà náà lè rí orí dáadáa ṣe.
Àmín o.
Àmín mà. Ẹ ṣé gan ni ìyá àdínní kí.
Ìpè ní mú kí gbogbo ilé o.
Yes ma.
Yes ma.
Alájà Dáúdù.
Ọdún ayọ̀ lọ́run máa jẹ́ fún wa.
Àmín mà.
Àmín mà. Ẹ ṣé gan ma.
Ẹ ṣé mà.
Bye bye.
Alájà Dáúdù sọ̀rọ̀.
Àwọn sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀.
Wọ́n ní bígbà téèyàn bá fojú olóore gúngi.
Gúngi, bẹ́ẹ̀ ni.
Ẹlòmíín náà wá wà lóòótọ́ tó di pé tó bá dìgbà míì tó bá rò pé à ẹ̀ẹ́dẹ̀ campaign fún Ṣèyí Mákindé, ọ̀ àtọ́ campaign fún jò ní gan-an.
Bẹ́ẹ̀ ni,
Ẹ̀ gbé tẹ́ bá campaign fún tán, yóò padà fojú wa gbolẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, tá a bá padà ní, tá a bá ní ìṣòro kékeré, tá a bá ní abá lọ́bẹ̀, kò ní dá wa lóhùn.
Ẹni pọ̀ jẹ́jú àwọn ará bí náà jẹ́ òní.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, torí òun ni à ń sọ, bẹ́ẹ̀ ṣe dáadáa, bẹ́ẹ̀ ṣe dáadáa, wọ́n á wí, wọ́n á sọ.
Ó kúkú bẹ́tà kó lù ẹ̀ kó ṣe dáadáa.
Kókúrò ẹ̀kú ṣe dáadáa, torí ẹni tó ó ṣẹlẹ̀ sí yìí, èèyàn tẹ́ ẹ mọ̀ ni. Lóòótọ́, tó bá ṣẹlẹ̀ sí ará àta tó jẹ́ pé normal normal pé kì í ṣe lórúkọ èèyàn ló ṣe ló ṣẹlẹ̀ lọ́ndà ẹ̀, bóyá ọwọ́ tẹ máa fi mú ó máa yàtọ̀ bọ̀ tó ti wà látàyébáyé náà ni. Eléyìí ò ń sọ̀rọ̀ pé hypocrisy or something. Ẹ ti mọ̀ pé ẹni yìí kò lè sá lọ, ẹni tá a mọ̀ délédélé tọ̀nà Ti ṣẹ́ ẹni tó dẹ̀ jẹ́ ní kejì náà, ìyàwó ẹ̀ kájà sọ pé ex ọba ni.
Lẹ́yìn tó bí àròlé.
Lẹ́ni tó dẹ̀ bí àròlé fọba ni. So kò síbi tó ń lọ eléyìí, kò síbi tó ń lọ. Ọlọ́run má yẹ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí mi. Tó bá jẹ́ bí irú èmi yìí sí ẹ̀hẹ́n olú ẹlẹ́pọ̀ọ́rá.
Ẹ lè họ.
Mo fẹsẹ̀ yín tilẹ̀ ní, mo fẹsẹ̀ yín tilẹ̀.
A jẹ́ pé ká sọ ìkú dọ̀là.
Lágbára Ọlọ́run.
Ẹja máa gbapá bíbá yìí lọ sílé.
Ẹ́ẹ̀.
Kókó tá a fẹ́ gbé yẹ̀wò.
Ó jẹ́ nǹkan tó ń dùn mí, ó ń dùn mí.
Kálukú ti bá wa sọ sí, ti sọ sí.
Alájí, ó ń dùn mí, ó ń dùn mí. Ẹ jẹ́ kí àwọn èèyàn kí ẹ jẹ́ ká máa rò ó dáadáa kó tó máa ṣe àwọn nǹkan kan, kó tó máa ṣe àwọn nǹkan kan.
Gómìnà náà ti gbọ́ gbogbo táwọn èèyàn sọ bẹ́ẹ̀. Ẹja máa lọlé, ẹ dágbére fáwọn èèyàn.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá a dá sí ètò yìí, tó jẹ́ wípé à ń kọ́ à ń pé gbọ́n ni, à ń pé gọ̀.
Àìpé gọ̀.
Opinion tiyín lẹ́yìn tí mú wa yẹn, ẹ ṣe àdúpẹ́ o. Bó bá ṣe rí lọ́kàn tiyín lórí comment section, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ fi síbẹ̀, a máa kà á. Gómìnà fúnra rẹ̀ a máa rí, a máa kà á. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
A jẹ́ pé kó tó di ní ọ̀la tá a tún máa mú àkọ́tún ètò wa fún yín láti sìn tó fi máa di lọ́la yẹn. Oríṣiríṣi àwọn orin lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀ máa gbádùn, ṣùgbọ́n ẹ lè lọ sórí YouTube láti lọ wo gbogbo àwọn ètò eléyìí tá a ti mú wá fún yín lénìí. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rẹ́ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.